Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Ìwà tó fi ìwàláàyè Ọlọ́run hàn. Ìwé orin, orin 3, 1, 9. Olúwa mi, wá dán inú mi wò. Ẹ̀kọ́ àkọ́sórí. Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ? Ìwé orin Dáfídì, orí 15, ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé orin Dáfídì orí 15, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ? Ẹni tí ó ń rìn déédéé, tí ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ inú rẹ̀. Ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi sí ẹnìkejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì rẹ̀. Ní ojú ẹni tí ènìyàn kénìyàn di gígàn, ṣùgbọ́n a máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù Olúwa. Ẹni tí ó búra sí ibi ara rẹ̀, tí kò sì yí padà. Ẹni tí kò fi owó rẹ̀ gba èlé, tí kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. Ẹni tí ó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láéláé. Ẹ̀kọ́. Nínú orin Dáfídì orí 15, Dáfídì béèrè ìbéèrè tí ó jinlẹ̀ pé, Olúwa, ta ni lè máa gbé ibi mímọ́ rẹ? Ìdáhùn náà wà nínú ìwà àwọn ènìyàn mímọ́ àti olóòótọ́, àwọn tí ń rìn láìlẹ́gàn, tí wọ́n sì ń ṣe òdodo. Ìwàláàyè Ọlọ́run wà ní ibi tí ìwà òtítọ́ wà àti òtítọ́ tí ó wà nínú ọkàn. Èyí jẹ́ ìwà mímọ́ ojoojúmọ́, kì í ṣe àwọn ìlànà ìjọsìn nìkan. Onísáàmù ṣe àpèjúwe àwọn tí wọ́n yẹ láti máa gbé pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn tí ó ń sọ òtítọ́ nínú ọkàn wọn, tí wọn kò sì fi ahọ́n wọn sọ̀rọ̀ ẹ̀gàn. Wọn kò ṣe ìpalára fún àwọn ẹlòmíràn tàbí mú ìtìjú bá àwọn aládùúgbò wọn. Wọ́n ń gbé àwọn olóòótọ́ sí ipò gíga, wọ́n sì ń pa àwọn ìlérí wọn mọ́, pàápàá nígbà tí kò rọ̀ wọ́n lọ́rùn. Kò sí ẹ̀gàn, kò sí àrékérekè, kò sí àwọn gbólóhùn ọ̀rọ̀ ọ̀tẹ̀. Wọ́n máa ń yan àwọn ọ̀rọ̀ tí ó ń dáàbòbò, tí ó ń kọ́ àti ti ìbálàjà. Ẹ yin àwọn tí ó bẹ̀rù Olúwa, wọ́n kọ ìwà búburú. Wọ́n máa ń pa àwọn ìlérí mọ́ pàápàá láì kọ ohun tí yóò ná wọn. Wọ́n máa ń ṣe déédéé, wọ́n sì dúró nínú òtítọ́. Àwọn tí wọ́n ń gbé báyìí dàbí àpáta líle tí kò lè mì, tí ó sì ní ààbò. Wọn kì í ṣí nípasẹ̀ àwọn èrò tí àwọn ẹlòmíràn tàbí nípa ohun tí àwọn ènìyàn ń sọ. Ìpìlẹ̀ wọn dúró ṣinṣin, ó sì fi ìdí múlẹ̀ nínú ìwà àti àwọn ìlérí Ọlọ́run. Àwọn tí wọ́n ń gbé ní ìbámu pẹ̀lú orin Dáfídì orí 15, a kò lè bì wọ́n lulẹ̀ nípasẹ̀ ìjì líle nítorí pé wọ́n ń gbé pẹ̀lú Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ìwàláàyè Ọlọ́run wà lórí ìdúróṣinṣin. Ọkàn òtítọ́ àti ìwà òdodo máa ń jẹ́ kí a di ẹni tí a kò lè bì wó. Àdúrà. Olúwa, gbé mi ró pẹ̀lú àwọn àmúyẹ nínú ìwé orin Dáfídì orí 15, pàápàá láti máa ṣe òtítọ́ àti òdodo. Ẹ̀mí mímọ́, jẹ́ kí n máa lépa àlàáfíà ní gbogbo ìgbà. Ọlọ́run, jẹ́ kí ìwàláàyè rẹ máa bá mi gbé títí láé. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.